Ẹ̀yin èèyàn mi, Ọmọlúkà ti padà tú àṣírí Chief Imam Yorùbá. Abálájọ náà, mo ṣàwò pé àgbàlagbà tó ń ṣe láńgbáláńgbá báyìí, kí ló dé dé? Àgbàlagbà máa ń tún nǹkan ṣe ni, àgbàlagbà ń ba nǹkan jẹ́ ṣe. Nígbà tí Ọmọlúkà wá tú àṣírí ọ̀rọ̀, mo wá ní ẹ̀ àbálàjọ, mo wá ní èmi nìkan kọ́ ni mo máa gbọ́, ẹ̀yin náà ẹ̀ wá gbọ́ ohun tí Ọmọlúkà sọ lórí Chief Imam. In fact, ó ní agbára. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Wọ́n bá gbé ẹdìyẹ sí abẹ́ aṣọ tó ń gbin ọkà, ohun tó léwu páà ni. Tá a bá ń rìnrìn àjò, ẹ rí i pé ìrìn àjò tá a wà nínú èyí kò jọ èmi lójú. Àsìn kì í ṣe pé ìrìn àjò yẹn ni ò jọ mí lójú. Àwọn ìrìn tá à ń rìn, àwọn ohun tá à ń bá pàdé, ẹ̀yin tẹ́ ti tẹ̀lé mi tipẹ́tipẹ́, ẹ mọ̀ ikú pẹ́ tí mo ti sọ ọ́, ẹ mọ̀ pé pẹ́ tí mo ti tẹnu mọ́, mi ò ṣẹ̀ṣẹ̀ máa sọ ọ́. Kí dẹ̀ ni mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà yìí pé nínú ìrìn àjò yìí, oríṣiríṣi ìpèníjà lẹ máa rí, àwọn àdojúkọ eléyìí tó yìnbọn ń pè ní obstacles, challenges, tribulations, trials, lóríṣiríṣi. Gbogbo àwọn ìpèníjà, àwọn àdojúkọ, àwọn àjálù, gbogbo ẹ̀ ló ẹ ò lè rìnrìn òmìnira kó o má pàdé ẹ̀. Mo ti sọ, kì í sọ̀rọ̀ ọdún 4 sẹ́yìn, á ti lé lọ́dún 5 àbí 6 tí mo ti sọ. Bọ́dẹ̀ ṣe ń wá, mò ń rán yín létí pé ẹ tún wò kan tún ti dé o. Lára àwọn àjálù, lára àwọn abìlù, lára àwọn àdojúkọ tẹ́ ẹ máa dojúkọ nínú ìrìn àjò òmìnira, lára ẹ̀ lẹ́rí. Lára àwọn àdojúkọ yẹn ni pé nínú ilé, lára àwa tájọ wà nínú ilé, ẹ̀ẹ́rẹ́ nínú wọn tá kílèmù pé ọmọ Yorùbá làwọn, ìjà Yorùbá làwọn ń gbè, tó dẹ̀ jẹ́ pé bí Yorùbá ṣe máa ṣubú, bí Yorùbá ṣe máa wó lulẹ̀, òun ni wọ́n ń lépa ẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé tí wọ́n fẹ́ jẹ owó àti dáńjẹ sẹ́nu, òun ni wọ́n wá wọnú ìrìn àjò yìí. Kì í ṣe ìfẹ́ Yorùbá ni wọ́n ní débẹ̀. Mo ti sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà, mi ní pẹ́ lórí ètò yìí. Àwọn kan wà tó jẹ́ pé òkìkí ni wọ́n wá wá, fame, popularity, kán ṣáà lè mọ̀ wọ́n, òun làwọn kan wá wá. Àwọn kan wà tó jẹ́ pé ipò kán ṣáà lè sọ pé èmi ni mo wà ń bẹ̀, èmi ni mo wà ń bẹ̀, èmi ni mo jẹ́ báyìí, èmi ni mo jẹ́ tọ̀hún, òun làwọn kan wà fún. Àwa kan dẹ̀ wà tó jẹ́ pé inú kan kankan òun la fi ń ṣe irú èmi. Ó dá mi ní ojú, mo dẹ̀ mọ́nú mi wípé inú kan ọkàn kan ni mo fi wọnú ìrìn àjò yìí. Kò sẹ́ni tó wọ́ mi wá síbẹ̀. Mo ti ń ṣe é, mo ti ń sọ ọ́ tipẹ́ kó tó di pé mo já ọ̀nà náà. Lára àwọn àdójúkọ tẹ́ ẹ̀ ń rí, àwọn àdójúkọ wọ̀nyí wà lára àwọn kan tó máa máa fa ìdádúró tàbí ìfàsẹ́yìn bá ìjàngbara yìí. Ìyẹn ni pé kò ní jẹ́ ká tètè débi tó yẹ ká dé, kò ní jẹ́ ká tètè lọ bí tó yẹ ká lọ. A máa fa ìdéwọ́, bóyá níbi tá a ti ń rìn lọ lójú ọ̀nà, àrítìgì wó sọ́nà. Tá a bá dẹ̀ mójútó ọ̀rọ̀ igi yẹn, a ní lè kọjá. Níbi tá a ti ń mójútó igi yẹn, ìdádúró máa wáyé. Ìrìn tó yẹ ká fi 1 hour rìn níbi tá a ti ń mójútó igi, tá a bá ṣọ́ra, ó lè gbà wá ní 3-4 hours. Lára àwọn àjálù yẹn lọ̀rọ̀ Onítìrí. Ara àwọn ìpèníjà, ara àwọn àjálù, òun lọ̀rọ̀ Onítìrí tó ṣẹlẹ̀. Lára àwọn àjálù, òun làwọn tó believe páwọn lẹ́nu, àwọn lè sọ̀rọ̀, tí wọ́n á kàn bọ́ sórí afẹ́fẹ́, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá àwọn èèyàn jà, máa ṣẹ́pè fáwọn èèyàn nínú ìjàngbara yìí. Oríṣiríṣi láàrin lára wọn, òun ni Chief Imam Ìlọrin tí mo torí ẹ̀ wálé ni. Ṣé rí bàbá Chief Imam tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ fún yín? Ojú gbà mí tì fún bàbá yẹn, kò jọ mí lójú. Èmi mọ̀ pé kò èèyàn lèèyàn máa jẹ́, ọ̀dàlẹ̀ lọ̀dàlẹ̀ á máa jẹ́. Èmi ò kí ń dédé sọ̀rọ̀ o, mi ì dẹ̀ kí ń dédé ń kọlù yàn, mi ì dédé sọ pé báyìí ni. Ṣùgbọ́n ní tèmi rí fídíò tí mo rí, ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu bàbá yẹn tí fi mọ́ mu àdúrà nígbà wọn, ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu ẹ̀ ni mo fi jáde wá ṣètò yìí.
Màá dẹ̀ fún bàbá yẹn tán lè ní. Ẹ jòkó kẹ́ gbọ́n tí bàbá ṣe. Ṣé ẹ rí bóyá ẹ̀ mọ́ ẹni tó pè ní Chief Imam? A jọ wà nínú ìjàngbara yìí ni, a jọ wà nínú ìrìn àjò yìí ni. Very Chief Imam tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ìyá Oòduà ló introduce mi sí. Nígbà tán dẹ̀ máa introduce mi sí, 419 ní bàbá gbé kojú mi. Ẹ òun ní ìwé tóun ní. No, I will do that later. Òun níwèé tó lè jẹ́ ká rí Yorùbá gbà kíní kan, ìwé yẹn 5 million lòun máa gbé sílẹ̀ kí n bá òun wá àwọn èèyàn wá kán máa sanwó ìwé. Mo kọ́kọ́ wà kàn ìwé tó ó bá jẹ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́ Yorùbá, ó bá níwèé tó lè gba Yorùbá lóòótọ́, ó ní sọ ipò fẹ́ gbowó. Ṣùgbọ́n ṣé mo pé gbogbo àsìkò tí mò ń sọ yìí, gbogbo nǹkan ṣe ń lọ, àṣerọra ń ṣe é, àṣerọra ń ṣe é, kò sí wàhálà kan rẹpẹtẹ, àrọ̀rà ń gbé, à ń gbé, à ń gbé. Nígbà tó rí pé mi ò ṣiṣẹ́ ọ̀rọ̀ ìwé, ó jáde. Bàbá ní kí n lọ, ó ní kí n lọ wá míìsì, kí n bá òun wá owó màlúù, pé àwọn nílò màlúù láti lè fi ṣe àwọn iṣẹ́ kan. Èmi ní tiyín ní tòótọ́, mo wá owó yẹn jáde, mo kó fún bàbá yẹn. I think about ₦600,000 nígbà yẹn, bóyá 600 or something very close. Mo fún un. Kì í sọ̀rọ̀ ọdún yìí o, kì í sọ̀rọ̀ ọdún tó kọjá, mò ń sọ̀rọ̀ 2020, that's 5 years ago. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, bàbá ìbẹ̀rẹ̀ sí ní wọnú ìrìn àjò wa yìí. Adé rí bó ṣe ń sọ̀rọ̀, àṣé nǹkan tí bàbá fẹ́ jẹ ni bàbá ń wá. Oríṣiríṣi ẹ̀dá ló máa kúnnú ayé yìí o, oríṣiríṣi ẹ̀dá ló máa wà láyé yìí o. Mi ò ṣáà sọ̀rọ̀ ọba ṣáà ń bá ìrìn àjò yẹn lọ. Mo wá visit bàbá nílọrin. Lọ́jọ́ tí mo visit ẹ̀, ó lóye tí mo bá generate sínú àpò ẹ̀. Ordinary omi, bàbá yẹn ò bù fún wa mú o. Mo lọ ọjọ́ 3 sọ́jọ́ 3 àbí 4 ni mo lò nílọrin. Omi lásán kò fún wa mú o. Oúnjẹ tá à ń jẹ, fúnra ara mi ni mo tún lọ rà á. Owó mi ni mo lọ fi ń ro oúnjẹ tí mo fi ń fún gbogbo àwọn tí mo kó dání tàjọ lọ sí Ìlọrin, àwa bíi márùn tí mo kó dání lọ àti driver. Pé àwọn ọmọ Yorùbá mi lọ́dẹ̀ yìí, èmi ni wọ́n bẹ̀rẹ̀ wá, jẹ́ kí n tiẹ̀ fún wọn lóúnjẹ ọjọ́ kan. Bàbá yẹn ò ṣe. Mo ó ní ìdí tí mo fi sọ gbogbo ilé ìfúnká ẹgbẹ́ yìí, pé pẹ́ tí bàbá yìí ti dalẹ̀. Ìwọ ṣẹ̀ wá lọ sí ibi ọ̀dọ̀ Gani, Gani tí wọ́n ti ṣẹ́pè fún lánàá nítorí pé òun wojú rere lọ́dọ̀ tiwa, tó ń wojú rere lọ́dọ̀ Sunday Ìgbòho. Gani yẹn ni wọ́n wá lọ ọ̀dọ̀ ẹ̀, o tún wá ń condemn Sunday Ìgbòho. No, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin amòye, ẹ̀yin ọlọ́pọlọ pípẹ́, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé irú ẹ̀dá bẹ́ẹ̀ yẹn, irú wọn ni Mùsùlùmí pè lóní mọ̀nàfìkì. Kò sí tí wọ́n wà fún láyé ju pé kí wọ́n bàjẹ́ lọ. Nítorí kíni? Torí pé wọ́n fẹ́ jẹun tí wọ́n fẹ́ jẹ. Nígbà tí mo kúrò lọ́dọ̀ Chief Imam, àwọn amúra rally olóyè tí mo fi sàpò ẹ̀. Nígbà tí mo lọ ọ̀dọ̀ ẹ̀, mo tún bá gbowó amúra rally lákùrẹ́ mi. Wọ́n ṣe tòṣogbo, mo rí, inú mi ń dùn. Ṣe mọ̀ bá a ṣe ń rí, inú wa ń dùn. Àṣé bàbá yẹn ní target tó ní tó ń wá nínú ìrìn àjò yìí. A ṣe tòṣogbo, a ṣe ti Ìbàdàn. Nígbà tí mo wá fẹ́ ṣe tàkúrẹ́, bàbá pè. Bàbá yẹn sọ wípé, "Ọmọlúkà, mò ń bọ̀." Inú mi dẹ̀ dùn, èmi náà múra dẹ̀. Mo gba yà, ó lóun bọ̀ o. Mo gba hòtẹ́ẹ̀lì, mo gba yàrá mẹ́rin àbí márùn, mo gbà fún bàbá, torí bó ṣe ń bọ̀ ló máa kó àwọn obìnrin dání, kó àwọn obìnrin wá. Mo gbà fún. Inú rally ọ̀dọ̀ mi yẹn ló wà nígbà tí ọ̀rẹ́ mi, brother mi Sami Japan, tó ti rí pé òun máa like bí Chief Imam ṣe ń ṣe o, pé òun rí ní Ìbàdàn, òun rí ní Òṣogbo, òun tún ti rí níbí, pé bàbá òun dẹ̀ fẹ́ fún ní nǹkan. Kò sí wàhálà, ẹ free. Òun fẹ́ fún ní nǹkan tí mo gbọ́ yẹn, mi ò mọ̀ pé nǹkan tó tóbi ni.
Imam á pè bóun nídìí owó, èmi á send ẹ̀ sí, máa fún un, máa fún un. Ó wá dọjọ́ yẹn, brother wa yẹn kàn pè mí ni pé kí n lọ sẹ́kọ̀ọ́, kí n lọ gbé mọ́tò kan. Ó ní mọ́tò yẹn, ó ní Chief Imam ló ń fẹ́ gbé fún o. Á mọ́tò yẹn tóbi lójú mi bọ̀, síbẹ̀síbẹ̀ náà èmi ò ní dá ire oníire dúró, torí èmi náà fẹ́ gba ire. Umar Din, God bless you, thank you. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí nínú TikTok, ẹ̀ bá mi like ẹ̀. Bàbá tó ń pera àwọn ní àdúrà nígbà tó pera àwọn ní Chief Imam Ìlọrin yẹn ni mò ń sọ̀rọ̀ ẹ̀yìn. Ọ̀dàlẹ̀ ìran ọmọ Yorùbá ni. Màá sọ ìdí fún yín, màá play video fún yín sí. Bàbá wa ní ẹ kò mọ̀ bí mo ṣe lọ Èkó, mo gbé mọ́tò, mo gbéra fọ́ yẹn dé, mọ́tò yẹn gbẹ dànù dànù. Tó bá jẹ́rú àsìkò yìí náà fẹ́ ra mọ́tò yẹn, o ò lè rí mọ́tò yẹn less than 15, o kò tí a síbi tó ti fẹ́ rí ní 15 million. Mo gbé mọ́tò yẹn débi. Àwọn múra rally Èkìtì, mi ìwá sọ fún bàbá, mo ní màá fi surprise yẹn. Ṣé ẹ pọ̀ ní rally Èkìtì? Ó làrá, ó lò máa wà. Ó tún ti bó ṣe lù mí ní jìbìtì, ó tún ti gbá bàbá Èkìtì, ó tún ti gba hòtẹ́ẹ̀lì rẹpẹtẹ níbẹ̀. Ìyẹn náà ti gba hòtẹ́ẹ̀lì fún wọn tó máa ń kó àwọn obìnrin tó kó kiri, ó ti gba hòtẹ́ẹ̀lì tó kó wọn sí. Mo wá gbé mọ́tò yẹn lọ́jọ́ yẹn, mo gbé lọ bá ẹnìkan ní kí n fún yín ní nǹkan o. Bàbá ò mọ̀, ìbílífù ẹ̀ ní pé bóyá 20,000 àbí 50 lẹ́nìkan ní kí n fún. Mo ṣe débi tó wà ní hòtẹ́ẹ̀lì, mo fi kọ́kọ́rọ́ mọ́tò lé lọ́wọ́, mo kówé mọ́tò fún pé nǹkan ní fún yín rèé bàbá. Ṣáájú ìgbà yẹn, bàbá ò lọ́kadà o, kò ní máṣíìnì o, ọ̀kadà ló ń rẹ́ǹtì tó ń gbé kiri o. Ó wà nígbà tó wá sọ́dọ̀ mi lákùrẹ́, èmi ni mo sì dé ìdí mọ́tò mi tó ti lọ wọ mọ́tò public vehicle. Nínú Yorùbá Nation yẹn ló ti rí àǹfààní tó rí ra fọ́ mọ́tò ọ̀ṣàrà tó lórí tí òun ṣe pọ́n ti ń lò tẹ́lẹ̀. Mo gbé fún ẹ, bàbá yẹn gba mọ́tò yẹn. Mi tí mo lọ, mo lè mú mọ́tò yẹn bẹ́ẹ̀ mi àti jẹ sámì bá ṣe close. Tó bá wù mí, mo lè mú mọ́tò yẹn kí n lù tà, kí n lọ fi ra mọ́tò kékeré kankan kí n gbé lọ fún nígbà yẹn. At least ìgbà yẹn, mọ́tò yẹn is almost ₦5 million nígbà yẹn. Mo lè ta mọ́tò yẹn lọ́pọ̀kú, kí n lọ yọ bí 1.7 nínú ẹ̀, kí n fi ra Big Daddy, kí n gbé lọ fún ẹ. Mo gbé mọ́tò fún ẹ náà ni, kò sí nǹkan tó fẹ́ ṣe. Bí sáàmì bá kàn tí a mọ̀ later, máa tún bí nǹkan sọ fún, máa wá nǹkan tí màá sọ fún, kò sí nǹkan tó fẹ́ ṣe. But mo gbàgbọ́ wípé èmi náà máa ní ẹni tá fẹ́ ṣoore fèmí náà, mi ní fẹ́ kí kankan kó dènà ẹ̀. Ẹ bá mi like program ẹ̀ tẹ́ ń wò, ẹ like ẹ̀, kẹ́ ṣí ẹ. Tẹ́ ẹ bá mọ nǹkan tí bàbá Chief Imam yìí tó lọ pa tó dánwò ní Èkó tán láwọn lọ níjẹta àbíjẹrin yìí, ẹ mọ̀ pé ẹni tó yẹ kán yìnbọn pa ní bàbá yẹn. Ó lóun lóògùn àṣà, ògùn yẹn àtún àṣà àtúnṣà. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Now, nígbà tí ó gba mọ́tò yẹn lọ, à ń bá Yorùbá Nation wa lọ, ibi tí wàhálà ti wá wáyé tí mo ti bẹ̀rẹ̀ sí ní kunra díẹ̀díẹ̀ sí bàbá yẹn. Nígbà tọ́rọ̀ Onítìrí ṣẹlẹ̀, ó mà tẹ̀lé Onítìrí lọ against bàbá tòró lọ́wọ́. Àbùkù kan kúrò lọ́dọ̀ àwọn Onítìrí ni o. Kí ló kàn lábùkù? Wọ́n ìgbà yẹn wọ́n ra Indomie, wọ́n fún lọ́wọ́ tí wọ́n fi dá tó fi dárúkọ ẹ̀ pé kó lè gbogbo àwọn tó fẹ́ rìn lọ́hùn, kó lè ha fún wọn, àwọn tó yẹ kó fún lówó kó fún wọn. Bàbá pocket owó yẹn, ó kó Indomie, ó kó lá, bóyá ṣe ló lọ tà á, ó kó owó ẹ̀ sápò. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n kàn lábùkù níbẹ̀, ó sá kúrò níbẹ̀, ó sá padà wá sọ́dọ̀ bàbá. Èmi dẹ̀ rèé, tó bá ti lè sọ pé Yorùbá Nation ló gbé dání, nígbà tó dẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó ń kọ sójú pé ẹni bímọ lòun o, gẹ́gẹ́ bí ìkálẹ̀ ṣe máa sọ pé ojú àṣebi èèna mẹ́, kò kọ́ sórí pé ìkà lòun. Báwo mo ṣe fẹ́ mọ̀ pé èèyàn burúkú ni? Èmi ń tẹ̀lé blindly, àjọ ń rìnrìn yẹn títí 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 títí. Á pèrè kan máa fún àìmọye bàtà tó parọ́ forúkọ wa gba nǹkan. Rally tí mo ṣe lọ́kàtẹ́ ẹ̀ bá gbàgbé, mo ti sọ nínú program rí gbà kan rí, bàbá yẹn parọ́ forúkọ wa gba almost 800,000. Ẹni tó kówó fún ló kúkú sọ, mo tún pè é níṣojú ẹ̀. Eléyìí tó parọ́ forúkọ wa gbà nìyẹn o. Eléyìí tó parọ́ pé òun fẹ́ ṣe ní ọ̀ pé òun àwọn fẹ́ òun lòun organize rally tó fẹ́ ṣe lọ́kà yẹn, kó gbowó wá o. Bàbá yẹn ò mú ₦1. Mo tún lè po sínú mọ́tò tó gbé wá.
Gba close to ₦800,000 lọ́wọ́ ẹni tó gbà lọ́wọ́ ẹ̀. Tiwa ni tí ẹnìkan nìyẹn, mi ò mọ àwọn tó kù tó tún gbà lọ́wọ́ ẹ̀ o. This very imam, nígbà tó wá dé level kan, wá dé ibi tó ti wá tẹ́ra ẹ̀, ó dàbí òwe tí bàbá mi Ìgbòho máa ń pa ní Ìgbòho ní, ó ní àgùntàn àbí àgùntàn sọ pé òun ò kúkú bá ewúrẹ́ ṣe, àbí báwo náà ṣe ń sọ pé ewúrẹ́ òun ò bá àgùntàn ṣe, àgùntàn ló sọ pé ìyá òun ò bí dúdú. Wọn ò kúkú lé sí fìmọ̀, wọn ò bá ṣe ní tì, ṣùgbọ́n torí pé ó believe pé bàbá Akíntóyè ń rí owó, òun náà ó yẹ kí àyè tákíntóyè wà yẹn ló yẹ kó òun wà, kóun lè máa rí owó. Gbogbo eléyìí tó ń rí yẹn kò tẹ́ lọ́rùn. Ẹ mọ̀ pé kò sí kan tó máa fi ṣe aláìnítẹ́lọ́rùn náà, àwọn ojú kòkòrò àìnítẹ́lọ́rùn náà ló pàpà máa pa. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe tó wù ó rìn èkúkú sọ anything. Àwa ń báṣẹ́ lọ títí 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 tí incident Ìgbòho yẹn fi ṣẹlẹ̀. Nígbà tí incident yẹn dẹ̀ ṣẹlẹ̀, tó ń pààyàn, tó ń kóyàn lọ, àṣà àjìjà yẹn títí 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 kò tó di bọ́lọ́hún gbàkóso, wọ́n release olóyè. This very ìmáàmù, nígbà tó lóye wà ní custody, ó ní láti lọ pe Sami. Mi gbọ́n pé tó ti rí nọ́mbà ẹ̀, torí tó tí mo gbé mọ́tò lọ fún, mo kàn pé Sami, tí Sami kàn tó gbàdúrà fún Sami, ó parí. Bí mo bí tó ti rí nọ́mbà Sami. Bàbá yìí, bàbá alátẹnujẹ yìí, bàbá yẹn lọ ń pè, ó gbé fóònù, ó pe Sami, ẹ òun nídìí owó lọ́wọ́ ẹ̀, torí pé kí ni, gbogbo àwọn ọmọ Ìgbòho ọ̀dọ̀ òun ni wọ́n wà nítorí COVID. Ẹ wọ́n ní wàhálà yẹn pọ̀ gidi, ọmọ Ìgbòho wọ́n wà lọ́dọ̀ òun, so àtìyàwó ẹ̀ gan lọ́dọ̀ òun ni wọ́n wà, kó bá wọn send owó ẹ nìkan. Ó ti gbàgbé pé Sami àti Ìgbòho dẹ̀jọ́ ń sọ̀rọ̀. Ẹ mọ̀ ẹ́, onírọ́, ibi tó bá ti ń gbìyànjú àti fi irọ́ kan cover kan, àtúparọ́ míì, àṣírí àdẹ̀mọ́ tó òun lọ̀rọ̀ bàbá wọn. Kẹ́ máa wọ àwọn bàbá alátẹnujẹ. Bàbá yìí ó wá pe Sami. Thank you so much, great governor, God bless you, thank you for the like. Ó pe Sami, ó wá sọ̀rọ̀ yẹn fún Sami, wá ní, "Ah, Ìgbòho kẹ tóun àti ẹ sọ̀rọ̀ lánàá, tó bá jẹ́ pọ́mọ ẹ wà lọ́dọ̀ Chief Imam, á sọ fóun kẹ. Tó bá jẹ́ pé ìyàwó ẹ wà bẹ́ẹ̀, Ìgbòho á sọ fóun." Ìyàwó Ìgbòho kẹ lẹ́ni tí òun àti ẹ sì àbí báyìí wọ́n ṣà sọ̀rọ̀ yẹn. Ó lóun wá, ó tiẹ̀ ti fẹ́ fún lówó yẹn, ó ní bọ̀dún kan, ó ní spirit ṣà ní ìbéèrè lọ́wọ́ Ìgbòho náà. Ló bá gbé fóònù, ló bá pe àlàyé ẹ ló sà, òun máa gbọ́ kan báyìí pé àwọn ọmọ yín ẹ̀ẹ́dẹ̀ sọ fóun pé wọ́n wà lọ́dọ̀ Chief Imam nílọrin. Ní Ìgbòho bá ní, "Àwọn ọmọ mi kẹ, ṣé gbogbo kò sí ọmọ mi kan ṣoṣo Nàìjíríà?" Ẹ mọ láyé bó ṣe sọ̀rọ̀. Kódà gbogbo wọn bẹ ń Germany lọ́wọ́lọ́wọ́ ní ti bá ọ sọ̀rọ̀ yìí. Ọmọ yín wà ní Germany? Ó ní ẹ ìyàwó, ìyá wọn ńkọ́? Ìyá wọn wà ní Germany pẹ̀lú wọn. Wọ́n wà ní Germany. Bá a sì rí olè alátẹnujẹ bàbá ìmáàmù ṣe tú nìyẹn. Bá a ṣe rí bàbá ṣe tún ní Adékanyè Ọlárẹ̀wájú, thank you, God bless you. Bá a ṣe rí bàbá ṣe tún nìyẹn ní Sámi bá pè mí náà tó ní àwọn tí ìmáàmù ṣe, mo ní ṣé lóòótọ́ wọ́n purọ́ gbowó lọ́wọ́ tí kò tiẹ̀ wá tún rí rọ́pa ọlọ́parọ́ pé àwọn ọmọ Ìgbòho wà lọ́dọ̀ ẹ, pé wọ́n fẹ́ ní COVID ni wọ́n ṣe ń gbèjà, ló ṣe kó wọn tira. Ìyẹn bàbá burúkú yìí o tó pera òun ní ìmáàmù. Àìmọye irọ́ tó bá lọ síbí, apàrọ̀ fún wa lóun ní ìwé táwọn lè fi gba Yorùbá Nation sílẹ̀, á ní kán wá rà á, kán wá sanwó. Bá a lọ bí àìmọye ìgbà tí Chief Imam tó ti condemn Gani Adams lọ́dọ̀ mi, èmi as a person, tó bá ní mo parọ́, kó jáde, kó fi gbogbo ohun tó jẹ́ láyé kó fi búra. Ìyẹn ò ń ṣe tuntun o. Èèyàn lè búyàn tẹ́lẹ̀, kó wá di èní kó má bú mọ́, kó tún di ọ̀rẹ́ ẹ̀. Ayé ń ṣerú ẹ̀, there is nothing bad in that. After all, Reno Omokri tó di ambassador yìí, ó bú Tinubu rí dáadáa, but lẹ́yìn ńkọ́, ó ti di ambassador, kódà wọ́n ti confirm ẹ̀. Ayé ń ṣerú ẹ̀, ojú dẹ̀ rírú ẹ̀. Ṣùgbọ́n ìṣe bàbá yìí, bàbá tó pera onímọ̀ọ́mù yìí, ẹ ti rí dájú sáká yìí pé èyí tí bàbá yẹn fẹ́ jẹ, òun ló wá wá sínú Yorùbá Nation. Inú Yorùbá Nation tó wá tó fẹ́ jẹ́ ló wá kiri. Dẹ́nu wá bẹ̀rẹ̀ sí ní bàbá yẹn, ó ti yẹ ká bẹ̀rẹ̀ sí ní wádìí ẹ̀ tipẹ́tipẹ́.
Ẹ jẹ́ sọ reason fún yín. Lóòótọ́, èèyàn lè o lè láyà, o lè lóògùn, ṣùgbọ́n mo fẹ́ lè sọ pé ilé tó wà láàárín ilé bàbá yẹn àti ààfin ọba Ìlọrin, bóyá lójúlé bíi márùn. Ó dẹ̀ dára tó wù, ó dẹ̀ pa ìtú tó wù, kò dẹ̀ sí nǹkan tán anybody lè rí fi ṣe nǹkan kan. Nínú àwọn ìwádìí tẹ́nìkan sọ, wọ́n sọ tó dàrẹ́ ẹsẹ̀ ní pé bàbá yẹn wà lára àwọn tó ń fún àwọn DSS lọ́wọ́. Bàbá tẹ̀ ń wò yẹn, ó wà lára àwọn tó fún àwọn DSS ní ọwọ́ nípa ẹni tí ta fẹ́ ṣe fún Yorùbá Nation. Mo ti sọ̀rọ̀ yìí fún yín many times. A wà nínú meeting níjọ́ kan. Nínú meeting yẹn, bàbá Akíntóyè wà bẹ́ẹ̀, àwọn àgbà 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 náà wà nínú meeting yẹn. Èmi náà wà bẹ́ẹ̀, mo sì hot ńgbà yẹn. Kì í ṣe sí tí gbogbo Yorùbá Nation tí wọn ò rí wa bí pé a jẹ́ anything mọ́. Ìgbà yẹn wọ́n sì rí wa bí pé a jẹ́ nǹkan. Wọ́n pè mí, mo wà nínú meeting yẹn. Ibẹ̀ láti wá plan pé a fẹ́ ṣe nǹkan kan nínú meeting yẹn. Ká tó ṣẹ́jú, a sì wà nínú meeting yẹn. Fálànà ti gbọ́ pé aláfẹ́ ṣe nǹkan báyìí, kí á ló ti ń pè pé ẹ má dán wò, ẹ má ṣe o. As a lawyer tó dẹ̀ nífẹ̀ẹ́ Yorùbá, ó pè, ó dẹ̀ give advice pé òun ti gbọ́ pé ẹ fẹ́ ṣe nǹkan báyìí, ẹ má ṣe é o. Ta ló jáde lọ sọ̀rọ̀ yẹn? Lára àwọn ìkà ọ̀dàlẹ̀ ènìyàn bíi Chief Imam yìí, àwọn ni wọ́n jáde tí wọ́n lọ sọ. Náà ẹ jẹ́ kí n wá padà sílé sí tí mo torí ẹ̀ ń sọ eléyìí tí mò ń sọ yìí. Mo máa ń sọ ní gbogbo ìgbà, ọmọ àgbà lèmi, wọ́n kọ́ mi, mo dẹ̀ mọ bọ́n ṣe ń tọ́ bàgbà sọ̀rọ̀, mo mọ bọ́n ṣe bá gbà gbé. Ṣùgbọ́n àwọn àgbà kan wà tó jẹ́ pé àwọn àgbà eléyìí, àgbà tó fẹ́ ba ìrìn àjò yìí jẹ́ fún wa ni, àgbà tó ń ba nǹkan jẹ́ ni, àgbà tí ò gbà ni, àgbà ìyà. Yorùbá pé Yorùbá bọ̀, Yorùbá ní àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun kó wọ́. Àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun kó wọ́. Kí ló dé tàgbà wà lọ́jà? Tàgbà bàbá yìí tó ọmọdé ni o kàn pera òun lágbà ni o, because it is obvious, tá a bá wò ó, bàbá kò tí lè 70. Tó bá dẹ̀ 70, mo doubt ẹ̀. Yorùbá ronú, ó tún rán mi létí ọjọ́ tá lọ sí Benin Republic Embassy tí bàbá ń lẹ̀. Bàbá mọ̀ ṣe bí bàbá ìlógún ni. Bàbá lọ sápamọ́ sínú ilé oúnjẹ. Ilé oúnjẹ ni bàbá lọ sápamọ́ sí. Èmi dé embassy níbi táwọn ọlọ́pàá tó dà sí, mo jáde, mo lọ bá àwọn ọlọ́pàá pé ọ̀gá, a máa ṣe rally wa o. Ọlọ́pàá ilé address mi pé àwa náà wà bá yín jà bọ̀, ẹ má kọjá ibi ibi ní kẹ́ ẹ dúró sí. Bàbá wa ń garun nínú ilé oúnjẹ mi tó wà, kò lè jáde. Òun tó yẹ kó lídìí kó jáde, ojú ayé ló wá ṣe, because kì í ṣe pé ó nífẹ̀ẹ́ Ìgbòho ló fi wá bẹ̀. Ó ti gbòho, àwọn ọmọ Yorùbá kan ti fún lówó tó fẹ́ fi gbọ́ mọ́, kò lè ṣe kọ́mọ̀ report ẹ̀ níbẹ̀ kan rí pé kò wá bẹ̀, tó dẹ̀ gbowó gbowó lọ́wọ́ wọn. So òun ló fi wá bẹ̀. Nígbà tí bàbá débẹ̀ tó rí àwọn ọlọ́pàá pẹ̀lú ìbọn gòdògòdò, bàbá lọ sápamọ́ sínú ilé oúnjẹ. Ó dà pé the place ló ń jẹ yẹn, or it's either the place or the tantalizer. Bàbá sápamọ́ síbẹ̀, ó rọra mẹ́lò, ó lẹ́ngẹ̀ ó síbẹ̀. Mo rọra jáde, mo lọ bá àwọn ọlọ́pàá. Àyà mi kí nítorí kìlẹ̀sí tí mo ní sára mi jẹ́ kankan, but confidence. Mo dẹ̀ bá àwọn ọlọ́pàá yẹn sọ̀rọ̀. Ẹ lọ wo fídíò, ó wà online now. Kí bàbá ṣẹ̀ tó wá yọjú, kó ṣẹ̀ tó jáde sí wa. Now this very bàbá, gbogbo àwọn àsìkò tí gbogbo ẹ ti wá dàbẹ́ ni pé nǹkan ń ṣe bákan ṣe bákan. Thank you, Yorùbá ronú. Yes, àti kódà àti sọ̀rọ̀ bá tó bá gbàgbé, a ti parí ọ̀rọ̀ àti address àwọn ọlọ́pàá tán kí ọmọ bọ̀tà gan tó dé.
Kúrò lọ́dọ̀ àwọn ọlọ́pàá, tá a ti sọ̀rọ̀, tá a ti ṣe tá a fẹ́ ṣe tán, kọ́mọ bọ̀tà tó dé jọ́ náà lọ́hùn. Èmi, ìwọ, Sugar Boy, kí lorúkọ brother mi tó organize rally mú yẹn, Casmon Media, àwa tá a dúró síbẹ̀ níjọ́ náà lọ́hùn nìyẹn. Ọ̀gá ọlọ́pàá yẹn tún challenge àwọn Ọmọlúkà, "I saw you yesterday at a rally," torí mo ṣe rally lákùrẹ́ ní ọjọ́ yẹn. Ìrọ̀lẹ́ ọjọ́ yẹn ni mo take off, tí mo gbéra, tí mo fò lórí Èkó kíákíá. Ọlọ́pàá yẹn wọ́n dàgbà báwo mo ṣe rìn tí mo tún ti dé bí ìlago 8 àárọ̀, òun dẹ̀ ṣe wò mí ní Àkúrẹ́ lánàá nínú iṣẹ́ táwa gbà ní. Tó bá kì í ṣe pé bóyá mo wá rí bàbá ìfín. Ẹni tó bá rìn lọ́nà tó tọ́, á pọ́nlé, àbúyá abo ẹ̀yẹ fún. Dẹ́rù ìgbàgbọ́ mi ni pé tó o bá mọ̀ pé ẹni ìrìn journey kò wù ẹ́ rìn mọ́, o ò fẹ́ mọ́, o ò like ẹ̀, o ò kó jẹ́, fi journey yẹn lẹ̀, má bàjẹ́. Tó bá gbìyànjú àti bà journey yẹn jẹ́, máa bá ẹ jà. Ibi tí mo ti lè kọjú ìjà sí ẹni yẹn lẹ́nìí, tí n bá sọ pé mi ò ṣe Yorùbá Nation mọ́, Ọlọ́run jẹ́ kí irú ẹ̀ kó ṣẹlẹ̀ sí mi o. Ṣùgbọ́n tí n bá decide pé mi ò wá ṣe mọ́ o, I don't have any reason to condemn it. Tí n bá condemn, á jẹ́ pé mi gan orí mi ò pé. Àwọn tó ń ṣe yẹn, rọra fi wọ́n lẹ̀ kán máa ṣe lọ, ó wù wọ́n ni. Ṣe bẹ́ẹ̀ mi ò ṣe mọ́ ni. Ní tí mo bá fẹ́ ṣe yẹn, kí lọ máa ṣe, kí lè rọra fi Yorùbá Nation yẹn lẹ̀ gẹ́gẹ́ sáyà rẹ̀. Bàbá ìmáàmù olóò kúrò lọ́dọ̀ bàbá Akíntóyè, ó kò jẹ́ ẹsẹ̀ kan tí ò fi bàbá Akíntóyè wé. Ó pe bàbá Akíntóyè lórúkọ tó wù ní àkàn lárúkọ mọ́ lórí gbàgàrà ẹ. Ìyẹn ò jọ mí ló bọ ṣẹ́ mọ̀ bẹ́ẹ̀ mi ṣe ń pe bàbá Akíntóyè sí tí mò ń porúkọ ẹ̀, mò ń pè é ní ọ̀nà tó jẹ́ pé mo fi ń sọ ọ̀rọ̀ with respect. Bọ́ bàbá yẹn á kàn pé lágá aláwọn ló fi jẹ, àwọn làwọn f'Akíntóyè jẹ, àwọn làwọn f'Akíntóyè síbẹ̀. Akíntóyè ò dẹ̀ kì í ṣe olórí àwọn nílẹ̀ Yorùbá. Ó ti pẹ́ tó ti sọ ọ̀rọ̀ yẹn. Ṣé wá rí kí n tó rán lọ ọ̀pọ̀ ẹ̀yìn èèyàn mi, ẹ gbọ́ fídíò ní tó ṣe. Ẹjọ́ yìí dẹ̀ ń wò mí nínú TikTok yẹn, má bínú, fóònù kan ṣoṣo tí mò ń rí lórí, mo fẹ́ fi play fídíò yẹn fún àwọn tí wọ́n ń wò mí nínú ilé. Ẹ gbọ́ o, kẹ́ ẹ gbọ́ itú tó pa tó mú ní tí mo fi jáde o. Tó o bá mọ̀ wípé o ò ní interest sí Yorùbá Nation.
Mo fẹ́ sọ̀rọ̀ nípa ìdí ìdààmú wa kankan tí yóò jẹ́ kí Ààrẹ Ọ̀nà Kakanfò ríṣẹ́ ṣe. Ìkà làwọn gómìnà wa. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ sọ fún wọn ní o. Ilé mi wà ní Taiwo Road, Ọjà Yá, number 42.
Wọ́n ń pọnlé, inú ẹ̀ ń dùn. Ààrẹ Ọ̀nà Kakanfò tó ti pè lóríṣiríṣi orúkọ lánàá, ìwọ ṣẹ̀ wá lọ ọ̀dọ̀ ẹ̀. Tó bí mi, ẹ jẹ́ ń fàṣẹ torí àsìkò. Ní tó bá bí mi ní tí mo ṣe sọ ọ̀rọ̀ tí mo fi jáde fún, ẹ̀gbọ́n.
Ẹni Tìjàní Tinubu ẹni àwọn oníkẹ́ ìlọ́tùmọ̀ ẹ̀. Ó ti kọ́ Central Mosque, ó ti sílé, wọ́n gbé owó ńláńlá fún Láwùsá. Kí ẹ wá pé ọmọ ìyá wa Ààrẹ Ọ̀nà Kakanfò lábẹ́lẹ̀.
What is this problem now?
Ẹ gbà báyìí, Hilux local government mẹ́rin wà lẹ́kọ̀ọ́, èyí báyìí ni Hilux méjì méjì fún ìṣúná máa pẹ̀lú ọ.
Ṣé ẹ ti ń gbọ́?
Hilux méjì méjì.
Kò sí kan tó rògbò owó ẹ̀gbọ́n, ó sọ̀rọ̀ Hilux.
Ẹ wá ṣe é rí wọn ní ẹ wá ti gbá wù. Bẹ́ẹ̀ sì máa ṣe ìjọba lọ. Ẹ wá burú tí wọ́n lè ṣe. Buhari mọ̀ ìpè Gumi aláburú ni. Wọ́n lè tún kó kó sí lábẹ́rẹ́. Wọ́n ò lè ṣe ìjẹ̀wò sí. Kí ló dé àwọn ní ẹni tó lè gbà wálẹ̀ láàrin fún ọ? Bàbá tó wà wá ní fún Ààrẹ Ọ̀nà Kakanfò kò ní ṣẹlẹ̀ kejì o. Security méjì ló wà. Facebook security wà.
Ṣé ẹ ń gbọ́? Tí mo tó Ṣé ẹ mọ̀, ó ní nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Ibi tó ti bẹ̀rẹ̀ pé security méjì ló wà, Facebook security wà àti security. Ẹ gbọ́ láì dé nǹkan pẹ̀lú olóyè Sunday Ìgbòho ló ń bá sọ̀rọ̀ ń bẹ̀ yẹn. Àgbà tí ò tó lé tó pera òun lágbà, ẹ gbọ́ délẹ̀ kí n ṣe tó wá sọ ohun tí mo fẹ́ sọ.
Ọlọ́mọ kan 50. Ilé ìta wà yìí lápè ní reality security. Ilé ìta face to face. Ọ̀rọ̀ ayé, ọ̀rọ̀ akájọ kọ́, ọ̀rọ̀ àtìgbàyàwó ọ̀rọ̀ cooperative kọ́. Bí ráìsì bá wá pàkúta sẹ́ni máa bára láti wá gbọ́. Tí ìwọ fẹ́ máa búyàn, ìwọ fẹ́ máa búyàn, ìwọ fẹ́ máa búyàn. Dáadáa tí Ààrẹ Ọ̀nà Kakanfò sí gbogbo ẹni tó bá pè é rẹ̀ nínú Facebook. Tó bá bú Ààrẹ Ọ̀nà Kakanfò, bá Ààrẹ Ọ̀nà Kakanfò sí kankan, ọlọ́wọ́ parẹ́. Kí ló dé àwọn ẹni tí ṣiṣẹ́ èyí ń ja ẹnu àwọn kan ń ṣiṣẹ́? Ẹni tó bá sì fẹ́ jagun, tó fẹ́ bá ìrẹ̀lẹ̀, á dúró nínú ìlú. Èèyàn ní máa sá lọ, wọ́n máa sá bọ̀. Ìlọrun kí òun lọ̀rọ̀ ẹyẹ. Ẹ dákun, ìka àríká ní.
Now, mo rò pé gbogbo yín ẹ ti gbọ́. Bàbá Èkìtì, mo ń ṣe program lọ́wọ́, ẹ jẹ́ ń pè yín padà.
Mo fẹ́ dá sí program mi.
Ok, ó yá, à ń gbọ́ yín. Bàbá Èkìtì ti pè, wọ́n fẹ́ dá sí. Bàbá ìmáàmù, ọ̀rẹ́ bàbá Èkìtì.
Ọlọ́run ò ní jẹ́ mí lọ́rẹ́ olè.
Ẹ sọ̀rọ̀, ẹgbọ́n sókè, wọ́n ń gbọ́.
Ṣé o gbọ́ mi, bàbá mi?
À ń gbọ́ yín.
Mo kí gbogbo ojúlówó ọmọ Yorùbá.
Àwa náà ń kí yín.
Wọ́n ní bó ṣe ń bẹ̀rẹ̀ náà nù. Ó dìgbà tí ìran Yorùbá tá a bá dá ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. Èmi ti ń pariwo tipẹ́ pé bàbá yìí ò ń ṣọmọ Yorùbá. Ẹ lọ wo ìlà tó wà níbi ẹgbẹ́ ojú wọn. Ìlà Fúlàní ni. It is because àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n kọ̀ láti ṣe ohun tó yẹ kó ṣe. Lọ́wọ́ àwọn bàbá yìí lórí ọ̀fẹ́ láti máa tẹ̀lé Yorùbá báṣubàṣu. Ṣé ẹ rí ọ̀rọ̀ débi ọ̀rọ̀ lénìí tá a dẹ̀ máa yànnà náà fáwọn ọmọ Yorùbá? Ṣé láwọn tó sọ wípé bàbá Akíntóyè gbowó, Sunday Ìgbòho gbowó, wọn gbowó, àwọn tó ń gborúkọ bàbá gbowó rèé. Ìyẹn bàbá yìí, Chief Imam Fúlàní tó gbéra ní Chief Imam ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ ṣé ìyà èèyàn jẹ Yorùbá tó bẹ́ẹ̀ náà ni láàrin mùsùlùmí gidi nílẹ̀ Yorùbá tá a lè fi jẹ Chief Imam tó wá jẹ́ bàbá àrùn ọ̀run yìí ni kìkìdá olè amrọ̀bà. Receipt tó wà lọ́wọ́ mi á lé ní mẹ́jọ tó fi gbowó lọ́wọ́ èèyàn. Àwọn bàbá kan pè mí tó náà máa send receipt sí mi, tó ń pè wọ́n nígbà tó ọmọ Adéyẹmọ wà nínú detention ní Kútọ́nù, tó lóun fẹ́ rí màálù méjì mọ́lẹ̀ lẹ́kọ̀ọ́, màálù méjì mọ́lẹ̀ ní Ọ̀yọ́, màálù méjì mọ́lẹ̀ ní Ìbàdàn, màálù méjì mọ́lẹ̀ ní Oǹdó, màálù méjì mọ́lẹ̀ ní Kwara State. Orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá ló parí màálù mọ́lẹ̀ sí, tó dẹ̀ gba 580,000 owó màálù kọ̀ọ̀kan. Ẹ ṣírò ẹ̀. Ó tún pe another one, ó tún pe another bàbá mi pé màálù dúdú làwọn fẹ́ rí. Tẹ́ bá ní tí tẹ́ bá ń gbé tí àwọn ọmọ Onítìrí bá ń pe bàbá Akíntóyè ní màálù dúdú, bàbá yìí ni o.
Mà ṣe o.
Bàbá gbígbé mọ̀ wọ́n ni o. Òun ló ń gbowó màálù kiri o. Ó ní èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ó lù wá ní jìbìtì lẹ́kìtì ń bíbà yìí. Lẹ́yìn ìgbà tó dára Látọwọ́ Ọmọlúkà lẹ́kìtì ń bíbà yìí, ó lù wá ní jìbìtì, ó dẹ̀ ń ní owó Yorùbá nínàkúnà àgbà yẹn ni. Ẹni rally tẹ́ bá ti rí tẹ́ni bàbá yẹn ṣe rally, akóbìnrin mẹ́ta dání, ẹ̀ẹ́dẹ̀ máa gba yàrá mẹ́ta fún òun, á wà lẹ́yọ̀ kan àtẹ̀yàn kan, obìnrin méjì tó kù á wà ní yàrá méjì tó kù.
Wọ́n máa ń ṣe wọ́n síra ní.
Ní bàbá yìí ó ní ṣùgbọ́n nígbà tó lọ́run bẹ̀rẹ̀, tá bẹ̀rẹ̀ sí tú àṣírí ẹ̀, tí ò rí owó gbà lọ́wọ́ àwọn tó ń tẹ̀lé bàbá Akíntóyè, tá à ń sọ fún pé bàbá yóò lè ní kò ṣe kankan, á lóun ti ṣe security. Ní ọjọ́ kan, òun fúnra ẹ̀ ló pè wá lẹ́kìtì wíwá pé káwárí òun. We are five in number. Níbi lè dárúkọ gbogbo wọn lábàjọ́ bẹ̀ ló bá ní iṣẹ́ kan wà lọ́wọ́ òun tó ní pé tó ń bá dà á lẹ̀, tó ń bá fún wa, tá a bá dà á lẹ̀ fún gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ní ilẹ̀ Yorùbá, ẹni Fúlàní tó bá ti wọlé, wọ́n mọ̀ wọ́kú ni.
Egbe.
Wọ́n mọ̀ wọ́kú ni ẹni tí ẹ̀jẹ̀ Yorùbá wà ti sí lára ẹ̀, tó bá ní kó fẹ́ sí Yorùbá ní jàǹbá ni. Lọ́ba ní bàbá ó yà, ó ní ó máa ná wa ní ₦5 million. Bàbá ṣe bẹ́ẹ̀ jẹ́ kan nínú àwọn leader wa. Ó ní ó máa ná wa sí lówó. Ó ní tó bá tá a bá gbà lọ lọ́fẹ̀ẹ́, kíní yẹn ò ní í ṣiṣẹ́. Bọ̀dì torí pé bó ṣe mú àwa lára, immediately a pé ẹ̀rù obodò, a pé ológun lolúwa, citizen ay ẹ ọmọọba Adéjọkẹ́ Adélànwá làwọn yẹn wá ní bàbá ẹ fún wọn ní kinní yẹn, tó bá ti lè ṣiṣẹ́ ìṣẹ̀bí 5 million ní pé àwọn máa dìídì fún yín ní 10 million, ẹ tún lè bá wọn ṣe míì. Ẹ má wò lọ bí Fúlàní ṣe pa wáyé. Bàbá ìyá rí o, ó ní ọ̀tí tó ń bá gbowó yẹn pé tí owó òun ò bá rí gbà, òun ò lè gbẹ́ni tì í lẹ̀. Sún nígbà tí àṣírí ẹ̀ bẹ̀rẹ̀ sí í tú, mo rí bàbá Akíntóyè gẹ́gẹ́ bí ọ̀tá. Ó wà lára àwọn tó fi bàbá Akíntóyè jẹun.
Wọ́n fi bàbá ní bàbá ń gbowó tọ́dẹ̀, àwọn kan dẹ̀ ń bú bàbá yẹn lẹ́yìn, wọn mọ̀ báwọn tó parọ́ gbowó rè.
Mo sọ eléyìí lálẹ́ yìí, mo sọ eléyìí nírọ̀lẹ́ yìí, mo fẹ́ kó jáde. Mo ti sọ pé èmi máa sọ̀rọ̀ tí mo fẹ́ kó lọ court, kémi náà kéde tó wà lọ́wọ́ mi jáde síta. Ó lè ní Abdulrahman àdúrà mi gbà, chief imam Fúlàní tí pèrè àìní fún chief imam Yorùbá. Ó lè ní nígbà tá a kọ́kọ́ máa lọ lé ẹ̀, ẹ lè jókòó nínú ilé ẹ̀kẹ́ ẹ jẹun. Ṣẹ gbọ́ mi? Ẹ lè jókòó nínú ilé ẹ̀kẹ́ ẹ jẹun tí èèyàn méjì ò lè pàdé nínú sitting room ẹ̀. Àwọn sitting room tó ń fẹ̀gbẹ́ wọ̀ ni. Dọ̀tọ̀ owó Yorùbá, owó màálù, owó gbogbo ẹ̀. Ó gbọ́ bàbá kan wà lákùrẹ́ mẹ́ẹ̀ tó gbowó lọ́wọ́ ẹ̀ 1 million lẹ́ẹ̀, ó ló ń fẹ́ lọ fi sọ méjì ìwé ní United Nations. Owó Yorùbá ló fi kọ́ mansion. Ìgbà tó rí wípé àṣírí ti tú, àfún lórí ọ̀fẹ́ láti forúkọ Yorùbá àtọrúkọ bàbá Akíntóyè àtọrúkọ Sunday Ìgbòho gbowó lọ́wọ́ ẹ̀wọ̀n èèyàn. Ó wá rí wípé ọ̀dọ̀ Gani tó máa rọ̀tọ̀ mù, ọmọ Fúlàní àtọmọ Tápà, wọ́n fẹ́ máa gbá ìran Yorùbá. And I pity those people tó wà nínú hall yẹn tó ń pariwo. Mo ti ṣàdúrà fún wọn láàárọ̀ yìí pé Nàìjíríà máa dé bá wọn. Tí Nàìjíríà bá wá dé bá wọn, wọ́n á wá mọ̀, wọ́n á mọ owó ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì. Ó ta sí àwọn bàbá wa mẹ́, ó ta sáwọn gómìnà mẹ́. Owó lọ́wọ́ ẹ ó yẹ káwọn gómìnà kan ra ọmọ jeep, kan ra Hilux, kan ra fún Gani, kan ra fún Gani. Mélòó ni wọ́n rà fún Sunday Ìgbòho nígbà tó lọ sí Ìbàràpá? Tí a bá rí tí Sunday Ìgbòho ti ṣe sẹ́yìn, èyí tó ṣe ní Ìbàràpá, ọmọ Yorùbá rí. Àwọn ọmọ Ìbàràpá méjèèjì dẹ́ mọ̀ pípé Sunday Ìgbòho ṣe wọ́n lóore. Àwa táwa lẹ́kìtì bíbà yìí, a mọ̀ pé Sunday Ìgbòho ṣe wọ́n lóore. Àwọn tó wà lóńdó, wọ́n mọ̀ pé Sunday Ìgbòho ṣe wọ́n lóore. Mélòó ni Gani ti ṣe? Strategize, strategize. Tá a bá ń sọ wípé àwọn jagunjagun orí social media, Gani ni. Tá a bá ń sọ information minister, Gani ni. Ṣùgbọ́n torí pé ó mọ̀ pé òun máa rí owó lọ́wọ́ Gani, torí pé ọ̀rẹ́ ìwájọ́ wà ní jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́, àkóbáni àti abatẹnijẹ́, ìwà wọn jọra wọn. Now, kí n tó dákẹ́, bàbá kan pè mí ní last year tẹ́mi dẹ́ ti mọ̀. Mo ti lọ sí Kútọ́nù dáadáa tí mo pe bàbá.
Chief Imam ń pọ̀, bàbá aláwọ̀ ògbúrú ẹ̀ kò pé àwọn. Ṣé mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́? Àní mi ò ní, torí mo ti mọ̀ pé olè ló ń jà. Ó lọ sí Ògbómọ̀ṣọ́, ó ní iye tó ṣáàjì wọn lÓgbómọ̀ṣọ́. Nígbà táwọn yẹn ò rí owó, àbàbá àwọn ò lè rí iyì èyí tẹ́ bèrè yẹ. Ó fi ìjà ló fi kúrò lójú Ògbómọ̀ṣọ́ pé owó tó yẹ kó fún wọn àgbà òtẹ́ẹ̀lì fóun. Máa yẹn wà l'Amẹ́ríkà, èèyàn mi ni wọ́n. Ọ̀rọ̀ Chief Imam náà ló dẹ̀ dá wàhálà láàrin èmi àti wọn, tí wọn ò pè mí mọ́, èmi náà dẹ̀ pè wọ́n. Tí wọ́n bá ń fún mi lọ́wọ́, tó ń tọ́jú mi, tí mò ń pọ́n ẹ ní ìjọ tí n bá ti rí ohun tí ò dáa, èmi máa sọ. Owó yẹn ni ò ní fún mi mọ́, èmi náà dẹ̀ dúró lórí ọwọ́ mi pé tí kú bí bá fẹ́ pa mí, kó pa mí. Tó wá pè mí, ó ní, "Bàbá Èkìtì," ó ní, "ṣé mi ò bí sùn?" Mo ní, "Kí lẹ rí sà?" Ó ní wọ́n gbé ìrìn àjò Yorùbá kan, mo ní kí lára wọn. Àmọ́ nígbà tó bá ti jẹ́ ọ̀rọ̀ Yorùbá ni o, mi ò bí sí o, 100% available. Ó wá ní Chief Imam ó fẹ́ lọ sí Senegal, ó fẹ́ lọ sí Gabon.
Ṣé ẹ tún gbọ́ o?
Lọ sí Ivory Coast.
Another lie.
Ó wá ní Chief Imam pé ó fẹ́ lọ sí Senegal, ó fẹ́ lọ sí Gabon, ó dẹ̀ fẹ́ lọ sí Ivory Coast, pé ó ní bàbá rán òun lọ bẹ̀, pé àwọn mẹ́jọ náà dẹ̀ ń lọ lórí ọ̀rọ̀ Yorùbá, pé bill tó fún àwọn ó máa tún next week lè rí owó yẹn. Mo wá ní bí èlò? Ó ní owó yẹn ń lọ sí bíi ₦16 million tó máa máa ṣe sí sẹ́fà lọ́hùn-ún.
Jesus.
Ó lówó yẹn lọ sí bíi 16 million. Ó ní bọ̀ tó ń sọ fún wa wípé tó ń bá lè rárá láàrin àwọn àtọ̀rẹ́ òun, òun ti sọ fáwọn ọmọ òun náà pé káwọn lè fún wọn ní 20 million, pé bọ̀ tó ń ti sọ fún bàbá pé èèyàn kan máa include, pé ó wá ní wọ́n wá bí wọ́n lè pé ta ni, pé wá ní Bàbá Èkìtì. Àmọ́ oníṣẹ́ wọn reject mi, ó ní wọn reject mi. Mo wá ní ìsókè, bàbá ló pé olórí wọn àbí? Ó wá ní bẹ́ẹ̀ ni Gabon. Ó dẹ̀ ti lé lóṣù 8 tó ti pé bàbá gbẹ̀yìn. Ó ti lé lóṣù 8 tó ti pé bàbá gbẹ̀yìn.
Bàbá 419.
Ọjọ́ kejì, mo bá pé bàbá, mo kí bàbá dáadáa, torí bàbá mọ̀ pé tí n bá ti pé Bàbá Èkìtì bá ti pè, ìjẹ̀gbọ́n dé. Bàbá mọ̀ pé mo ìjà dé. Bàbá ní, "Ọmọ rẹ, bàbá rẹ, bàbá gbogbo Èkìtì, kí ló ṣẹlẹ̀? Má jà, má jà, já tètè. Ibi tá à ń lọ ni ká máa lọ, a máa délẹ̀ lérí." Mo ní, "Bàbá mi, ìjọ wo lẹ ti gbúròó Chief Imam gbẹ̀yìn?" Bàbá ní ó ti lé lóṣù 8, pé wọ́n tiẹ̀ fún wọn ní nọ́mbà ẹ̀kan, àwọn pé kò pé bí wọ́n tẹ̀ ti mọ̀ pé àwọn ní àwọn gbogbo tó ṣe káàkiri, bó ṣe ń gbowó lọ́wọ́ àwọn èèyàn kiri, tá tún máa dárúkọ àwọn làwọn wá ní pé kó tẹ̀ kó take easy, kò wá fẹ́ gbára wa kó nínú ìgbèkùn, kò yẹ ká tó máa kóra wa sínú ìgbèkùn. Mo ní, "Bàbá, another one ti tún fẹ́ ṣẹlẹ̀ o." Mo ní ilé tó bá sọ̀ sí ìdílé lẹ́yìn, ó máa lágbára. Bàbá wa ní kí tún nìyẹn? Mo ní bàbá kan pè mí, ó wá ní Chief Imam mo sọ pé ẹ̀ràn ní Gabon, Senegal àti Ivory Coast lórí ọ̀rọ̀ Yorùbá, pé wọ́n dẹ̀ máa lò tó ọ̀sẹ̀ kan. Bill tó fún ẹni yẹn lọ sí 50 or 80 million, pé ẹni yẹn náà máa fún ní ₦20 million tó ká bá máa ṣe owó yẹn, pé Nàìjíríà money ti bàjẹ́. Bí ẹni yẹn ló wá sọ pé òun fẹ́ kí n include nínú journey yẹn. Bàbá ní èmi ò rán níṣẹ́ ẹni tí ò pè mí, tí mi ò rí fún dídí bí oṣù bíi 8. Mo wá ní ìsókè, bàbá, ẹ má worry. Nígbà tó dọjọ́ kejì, ń bá pè máa yẹn, ẹ ló sàmúníṣẹ́ ìmúra journey wa. Àwọn làwọn múra, tó bá di next week ẹ máa lọ. Mo ti èmi àti bàbá gẹ́gẹ́ ti kọ̀ sọ̀rọ̀ lénìí ni, èmi àti Chief Imam máa ṣe sọ̀rọ̀ lénìí ni. Bàbá yẹn ń try, bàbá yẹn ń try. Mo ṣe pé bàbá wọlé nìyẹn. Ó yẹ ló sà, bàbá Akíntóyè kí ni o. Ó bá kí bàbá ẹ dùn. Mo wá ní tẹ́ sọ fún mi, ẹ sọ fún bàbá, ẹ jẹ́ kí bàbá gbọ́. Ó wá ní, "Bàbá Èkìtì, ọ̀rọ̀ àṣírí ni ọ̀rọ̀ òun rẹ̀ láìkí tí mo sọ yìí o, tí mo ń ṣe yìí o." Bóyá bàbá go fẹ́ kọ̀rọ̀ yẹn ó lu síta láàrin bàbá Chief Imam àti bàbá ni. Mo ní rárá. Mo ní bàbá Chief Imam ní ẹ̀ràn òun lọ sí Gabon, ẹ̀ràn wọn lọ sí Senegal, ẹ̀ràn lọ South Africa. Pé ṣé lóòótọ́ ni bàbá ní òun lẹ́lẹ́ níwèé o?
Olúwa o.
Bàbá ní òun ní anywhere, pé ó ti lé lóṣù 8 tó ti pè òun gbẹ̀yìn. Kẹ́lì mọ̀. Lẹ́nu yẹn wá, ẹni yẹn ní ẹyọ kókó ṣọ́ọ̀bù, but at the end of the day, òun bá mi jà pé kò yẹ kí n lọ bá bàbá.
Ẹni tí mo ẹ à ń gbọ́dọ̀ mọ́ nìyẹn lọ́wọ́ kú oníkọ̀ wọn àjẹkọ̀ lórí àtọ́ lọ́jẹ̀. Now, tí ẹ bá rántí ìgbà tó lọ sí Àbújá, tó ní wọn lọ sí security conference l'Àbújá àti amendment kìíní, Chief Imam ló lọ ṣe meeting fún ara ẹ̀. Òun ní cameraman lójú títì. But nígbà tó dénú meeting, ẹ̀yin ọmọ Yorùbá ti today, Chief Imam kò lè fi hàn yín meeting tẹ́ ẹ lọ ṣe. Meeting tó lọ ṣe l'Àbújá, kò lè fi wọ̀nyí, ṣùgbọ́n lè nígbà tó d'Àbújá, lè sọ ẹ̀fún yín pé ojú títì la wà yìí, àti wà l'Àbújá o, àti parí fourth meeting, second meeting la fẹ́ lọ wọlé yìí, kò lè jẹ́ kẹ́ ẹ rí. Ó wá sọ pé ẹni bá bú Ààrẹ Ọ̀nà Kakanfò, ìṣẹ̀dálẹ̀ Yorùbá máa fi ìyà jẹ òun àtàrẹ Ọ̀nà Kakanfò o. They are all robbers.
Ẹ ṣé. Ẹ ṣé jàre, bàbá Èkìtì, ẹ ṣé, ẹ ṣé jàre, bàbá mi lẹ́kìtì, ẹ ṣeun, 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 ṣeun. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, kì í ṣe pé bóyá a kàn ń sọ̀rọ̀ sí bàbá yìí, bí kì í ṣe pé àwọn ìwà ibi, ìwà ìbàjẹ́ tó ṣe sí inú Yorùbá. Ẹ wo eléyìí tó tún ṣe sí Sunday Igboho ni mo tún sọ fún yín lẹ́ẹ̀kan yìí o, tó tún parọ́ pé àwọn ọmọ òun, pé wọ́n ní corona, wọ́n ní COVID-19, so therefore kẹ́nìkan lọ kówó wá. Ó wá ṣe gbogbo wọ̀nyẹn, gbà tó pé kò sí kankan, ó ṣe wá gba ọ̀dọ̀ Gani Adams lọ. Ó wá lọ ń sọ̀sọkùsọ pé Sunday Igboho, ẹni tó bá fẹ́ ṣe security, kò yẹ kó máa lọ kó máa dé. Orí ẹwọ àwọn nǹkan tó sọ náà. Tó bá yẹ pé bàbá yìí, ẹ̀yin tẹ́ ń wò wá, tó bá yẹ pé bàbá yìí fẹ́ proof pé lóòótọ́ àtòdodo àgbà lòun, kí sọ burú tí bàbá yìí bá wọ̀nà láti paná wàhálà tó wà láàrin Sunday Igboho àti Gani Adams? Sọ burú tó bá parí ẹ̀ ni? Ṣùgbọ́n nítorí pé kò sí kankan lọ́wọ́ ẹ̀, irọ́ ni bàbá yẹn, bàbá tó pera ẹ̀ ní Chief Imam, irọ́ ló ń gbé kí. Irọ́ yẹn ló bá dọ̀dọ̀ Gani Adams báyìí. Gani Adams tí wọ̀ fúnra ẹ̀ ti condemn, tó ti bàjẹ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà, ọ̀dọ̀ Gani ló wà ń sìn. Irọ́ ló dẹ̀ pa níbẹ̀. Ó sọ báyìí, wọ́n rẹ̀ ẹ̀. Ṣé ẹ rí ẹ̀sìn ẹ̀, àbùkù ẹ̀ níbẹ̀? Ó dá mi lójú pé àwọn OPC ló máa yìnbọn pa pa ni. Àwọn OPC máa yìnbọn pa gbẹ̀yìn nínú ọ̀dọ̀ Gani tó lọ yẹ ibẹ̀ láti kéré iṣẹ́ ọwọ́ ẹ̀. Àìmọye tí mo tí mi tí àwọn pé bàbá Èkìtì báyìí tiẹ̀ ló sọ fún yín, àìmọye tẹ́lẹ̀ tẹ́mi kan tiẹ̀ tí mo mẹ́nu fò, tí mo fò torí àsìkò. Nítorí kálukú bá ń ṣe á jèrè ẹ̀. Ẹ wo àrà tí bàbá yẹn lọ dá. Òun pe Sunday ní security Facebook. Nínú Sunday Ìgbòho àti Gani Adams, ta ló gbé security dání jù? Mo challenge, mo béèrè ní, ta ló gbé dání jù? Ẹ̀yin ẹ jẹ́ kí Nàìjíríà tú Sunday Ìgbòho lẹ̀, wọ́n ò bẹ̀rẹ̀ kọ́bọ̀. Ṣebí wọ́n bèrè ìlọ́sì fún Gani Adams? Gani gan ti ń bèrè ẹ̀ fúnra rẹ̀, ààrẹ ti ń bèrè fúnra rẹ̀ pé kán fowó wá, kán gbowó wá. Sunday ò bèrè kọ́bọ̀. Ẹ ṣáà gbé wọ́n tẹ̀lé yín kúrò lórí mi. Kí lọmọ ọlọ́mọ ṣe ṣó ṣẹ̀ ni? Ẹ̀yin ẹgbẹ́ wọ́n tẹ̀lé kúrò, kẹ́ ẹ wo àrà tí Sunday Ìgbòho máa dá. Ẹni tí ò sí wọ́n tẹ̀lé lórí ẹ̀, òun ló tó ń rìn, tó ń yan fada bó ṣe wù ú, tí ò sá lọ sábọ̀. Kí ló rí ṣe? Kí ni gbèsè fọmọ Yorùbá? Tó o bá mọ̀ pé tó o bá gbé gbèsè, ìjọba máa bá ẹ jà sí, then you shut your mouth. O ò ní máa condemn another person. Another person tá a sọ yìí, òun ò tí oyè mú, ìwọ di oyè. O sì lè leverage lórí Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land. You can leverage on that to take any security action. Ìgbàgbọ́ everybody nígbà ẹni tó ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, òun ló lórí ogun gbogbo ilẹ̀ Yorùbá. Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá nìyẹn. Ìwọ tó jẹ́ orúkọ yẹn, tó jẹ́ title yẹn, kí ló dé tó wá expect pé tó yẹ kí wọ́n ṣe, another person ló yẹ kó ṣe? Ààrẹ, ẹ ti ṣe mistake tẹ́lẹ̀. Ṣé ẹ rí Chief Imam tó lóun wá sọ́dọ̀ yìí, tó pera àwọn Chief Imam yìí, another mistake tún ní fún yín. Ẹ jẹ́ n sọ fact fún yín. Kò kan yẹ kò kan, mo ti sọ ti tèmi, bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ṣe tèmi nìyẹn. Ààrẹ Gani Adams, ẹ ṣẹ̀ mí, mi ò dẹ̀ rí yín fín, ṣùgbọ́n mò ń sọ pé ẹ ti ń ṣe mistake yẹn lọ. Kàkà kẹ́ ẹ padà, kẹ́ ẹ trace ọ̀nà yín, ẹ trace ẹ ṣe lẹ́tún, ẹ tún ẹ ń ṣìnà lọ ní o bàbá, ẹ ń rúgbó lọ ní o. Ẹ padà, kẹ́ ẹ trace ibi tẹ́ ẹ ti ṣe mistake, kẹ́ ẹ padà. Àtẹni tó ṣe dáadáa, àtẹni tó ṣe burúkú, Gbogbo wọn náà la máa sọ nípa wọn gbogbo báyìí.
Rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.